Mi ò lè rẹ́rìn mọ́ o. Mi ò lè rẹ́rìn mọ́ because people like me who have spent all their lives learning particular kind of science. And they spent all my life learning how to reconstruct the history of a non-literate people. That's a science. That's the science. Ṣé nìkan? Àwọn kọ́ science pé wọ́n mú material kúrò lára ọmọ èèyàn, bóyá ìka ìlànà ló ń gbé àbí wọ́n ha ẹran ara, wọ́n fẹ́ find out your genetic makeup. It's a great science. It's a new science in the world. And now they are saying the oldest human genes àwọn rí o, àwọn ti káàkiri gbogbo ayé o. Ibi tí wọ́n ti rí the oldest human genes nílẹ̀ Yorùbá o. That's the story. That's the piece of information in the world today. That the oldest human being belong to the Yoruba people. Gbogbo ẹ̀ papọ̀. The meaning of all of that is that there is some truth in the original story pé Odùduwà tó ń wá yẹn. Àwọn bàbá wa sọ pé Olódùmarè fi ọ̀rọ̀ ẹnu, ó ọ̀rọ̀ ẹnu, ó fi dá ayé. Nígbà tó dá ayé tán, tó rí pé ó ṣe kìkì omi, ó wá send àwọn kan wá látọ̀run. Àwọn wọ̀nyẹn wá ní the first humans in the world, the first Yoruba people, the first human being. That is the story. That's what we know. This is not conjecture or patriotic talk or anything else. Science. We're talking science, pure science.
Ẹ ṣeun bàbá. Ní àsìkò tí orílẹ̀-èdè Nàìjíríà wà ní ẹlẹ́kùnjẹkùn, tí Nàìjíríà tó jẹ́ wípé ẹkùnjẹkùn náà ni wọ́n wà, báwo ni ìran Yorùbá, báwo ni wọ́n ṣe ní ọlá tó? Báwo ni ìran Yorùbá, báwo ni wọ́n ṣe ní owó tó? Báwo ni ìran Yorùbá, báwo ni wọ́n ṣe lọ́rọ̀ tó ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà?
Ọlọ́run dá àwa Yorùbá pẹ̀lú àwọn agbára kan tó jẹ́ pé Nàìjíríà fẹ́ dojú ẹ̀ bolẹ̀ pátápátá, a gbọ́dọ̀ jáde. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò pé torí pé corruption kẹ̀kẹ́. Yes, the corruption is so terrible tó yẹ kéèyàn sá fún lóòótọ́. Especially nígbà tó jẹ́ pé corruption yẹn ti tún wákàtí àwọn ọmọ wa gan tí wọ́n ṣèjọba. So corruption yẹn fẹ́ dojú ayé wa bolẹ̀ pátápátá. Ó yẹ ká sá fún. Tábàlà máa jókòó sínú Nàìjíríà kálá conquer ya rẹ̀ conquer Nàìjíríà. It's too powerful. A máa yẹra wa fún, a máa ní country tiwa lọ́tọ̀. Tá a máa jókòó àti Yorùbá ọmọ aládé. Táwa máa sọ fún ara wípé níbí yìí o, báwọn bàbá wa ṣe ń ṣe láyé àtijọ́ ni wípé tí wọ́n bá kóra jọ sáàfin láàárọ̀. Àràárọ̀ làwọn chiefs àwọ̀ ilé wọn tó máa gbàgbàdà sọ̀rọ̀ tó máa lọ sí ààfin, tó máa lọ jókòó pẹ̀lú kábíyèsí in every town in Yorùbá land. Kì í ṣe ìlú kan ṣoṣo, every town. It is the same tradition. The chiefs wake up in the morning from their homes, dress up and go to the palace. And they are meeting with the palace and with the king there in the palace. Kí ni wọ́n discuss níbẹ̀? Kì í sọ̀rọ̀ wípé bẹ́ẹ̀ ẹnìkan ti lè dolówó, pé a fẹ́ ṣe contract kábàá lówó, àwọn akẹ́kẹ́ kan ní bàbá lágbájá fẹ́ ṣòwò kan. No, they are talking about the people, the people, the people.
It's a live broadcast. Bàbá Akíntóyè ló ń sọ̀rọ̀. Just enjoy it. A ṣe parí program tiwa ni. But Baba is live at Yorùbá Nation Radio TV. So I thought we enjoy it.
Alùpùpù wa la kọ́ṣẹ́ tiwa, kọ́ṣẹ́ lọ́ọ̀yà. Báyìí, ìwọ kọ́ṣẹ́ history. Kò sí point pé à ń fi sílẹ̀ tó bá jẹ́ pé àwọn àtàrà wa lásán nìyẹn kúkú jókòó sí di àti rí tara wa already. Ṣùgbọ́n tó bá ti di pé òun náà ṣẹ̀ síta, ó jáde kúrò nílé olófẹ́ ṣe politics, àwọn you want to benefit the people ló bẹ́ẹ̀ o. Kò sí any other. The people, they are the only reason for politics. That's what very bàbá wa lọ́wọ́ máa sọ. The people are the only reason for government, for politics, for anything. Tó bá jẹ́ society. Báwọn bàbá tí wá ṣe é ṣe nìyẹn. It's a philosophy that is more powerful than capitalism, socialism, Marxism, anything. No, are more powerful. Àti nígbà táwọn òyìnbó fi dé, Had no idea what to do with it. So wọ́n kàn fi kálukú sílẹ̀ sí tiẹ̀. Àwọn náà tó ń ṣe tiwọn, àwa náà ń ṣe tiwa. That's all. Even ní south, àwọn tó wà ní north east of the Niger, àwọn Igbo, àwọn náà ń ṣe tiwọn. Kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kò sẹ́ni kankan tó kó wa jọ pọ̀. Àwọn òyìnbó kan kó wa jọ, wọ́n pa wá pọ̀. Wọ́n lé ìsìn tí wọ́n fi ṣe yẹn, tí wọ́n fi ṣe ọ̀rọ̀ amalgamation 1914 yìí pé wọ́n ti oúnjẹ tí wọ́n bù sẹ́nu, ẹnu wọn lè bá ẹnu wọn ò gbà. They have created a large northern protectorate, southern protectorate. Southern protectorate tó wà ìjà Yorùbá, àwọn Yorùbá kò sí ọlọ́pẹ́, ó wà nínú ẹ̀jẹ̀ wa. We will produce wealth anywhere, anytime, anytime the Yorùbá people will produce wealth. Àwọn owó tó ń fẹ́, owó tó fi sanwó àwọn òyìnbó tó ń kó wá láti ìlú òyìnbó kó wá máa ṣèjọba protectorate wa, yes. Owó tó fi sanwó wọn, but àwọn náà kò nílò ẹ̀. They couldn't produce the money to pay their civil servants for the administration of their protectorate. Ọdọọdún náà máa apply sí colonial office nílùú òyìnbó pé kán jọ kán ràn wọ́n lọ́wọ́, kan wọ́n send owó. Ọ̀dà wáyé wọn ní lọ́wọ́ sanwó àwọn British officials tó wà nínú. Àwọn tó ń jẹ́ administration nìyẹn gbà yẹn. In fact, in 1906, one of their leaders sọ pé, wò ó, Northern Protectorate ń tẹ̀ ń gbé gbẹ̀gbẹ̀gbẹ̀ yìí, tí ò bá kì í ṣe pé a bá àwọn French jà tó jẹ́ pé àfàgídí gba ilẹ̀ bẹ́ẹ̀. Òfin ìgbà tí ń ṣe ẹ̀jẹ̀ ká kó wa lọ. We didn't go to Africa to go and build countries. We went there to go and make money. Àwa tó wá máa kówó tí wa lọ sọnù síbẹ̀. We did not go to Africa to go and build countries. We went there to make money, to trade and so on. Ẹ náà ti jáde lọ pariwo pé Northern Protectorate òun ò ní ìdáná tó ti lẹ̀ wá. Ẹ̀jẹ̀ ká fi sílẹ̀ kó máa lọ sí tiẹ̀. Àwọn kan wá sọ pé a máa jàjàjà báwọn French jà pé kátó rí lẹ́yìn ìgbà tó máa ní dáa sọ̀nà. Tó kí láti wá máa ṣe British taxpayer náà làwa máa sanwó civil servant Northern Protectorate ìlú yìí? Of course not. So ibi tí wọ́n ti wá lọ fún sí pé ẹni tí Southern Protectorate wọ́n lówó, wọ́n ń sanwó civil servant wọn, owó dẹ̀ máa ń ṣẹ́kù lọ́dọọdún, there are surpluses and so on. The answer is ká bring wọn together. So now wọ́n kó wa pọ̀ ní 1914. Actually, the arrangement was made in London in 1913 November.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ tí bàbá ń sọ?
The palace of the King of England. The King is authorized here. Only that is in 1913 November. But to be January 1, 1914, the Lugard tó ń ṣe gómìnà North. Tó jẹ́ pé South lọ́dọ̀ wọn náà tí wọ́n kówó lọ sanwó ẹ̀, sanwó gbogbo wọn. Ìgbà ló ìgbà wá pé àwọn èèyàn pé àwọn fẹ́ ṣe amalgamation. Kì í ṣe amalgamation of our people, amalgamation of two British the administration. Nígbà tó lè gbé ìwé ká máa ṣe amalgamation sí àwọn òyìnbó ti north àtàwọn òyìnbó ti south ló sign ní ẹ̀, kò sí dúdú kankan tó sign ẹ̀. Kò sí Yorùbá kankan tó sign, kò tí ẹ̀ sí ipò kankan bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́?
Wọ́n fẹ́ kábíyèsí wa, bàbá wa ládùúgbò. Ó wà bẹ́ẹ̀. Wọ́n ní kó wá fọwọ́ tẹ nǹkan kan, wọ́n ní kó wá sign nǹkan kan, wọ́n kàn fẹ́ kán rí nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n pe bàbá wa kan lẹ́kọ̀ọ́, Akíntóyè Àjàsá, ó wà bẹ́ẹ̀. Wọ́n kàn rí náà ní ìdìbò pé wọ́n sign anything. Wọ́n pe ọba something of Calabar, ó wà bẹ́ẹ̀. Wọ́n pe the Sultan of Sokoto, ó wà bẹ́ẹ̀.
Kò sí kankan lára wọn náà ní ká wá sign o. We just wanted them to come and see an important occasion.
Ẹ̀ ń gbọ́.
Àwọn òyìnbó náà, Northern Protectorate àtàwọn òyìnbó Southern Protectorate ló sign ìwé.
Ẹ ṣeun.
So it was a protectorate of two British administrations, not of Nigeria. Àwa la ìwà pé àwa treat ara wa bí pé it's our amalgamation. It's not our amalgamation. It's an amalgamation of the Northern British Protectorate and the Southern British Protectorate administrations.
Ẹ má bínú, kò sí báyìí fẹ́ ṣe volume ẹ̀. That's, oh, ẹ má bókè jẹ́ increase it, sorry.
Tàfẹ́ tàbá máa kúrò bẹ́ẹ̀, á kúrò bẹ́ẹ̀.
Ẹ má bínú.
A fẹ́ kúrò báyìí. A mọ̀ pé Nàìjíríà ti wá sọ pé ayé ẹgbẹ́ ìjà kẹ́lẹ́ kan àti àwọn ààrẹ secession gàgàgà. Nǹkan tí ẹ̀ bá pé ẹ pè lórúkọ tó wù ní àwa ń lọ. That's our right in this world. We are going to separate our homeland from Nigeria. Pé ẹnìkan kan ò lè dẹ́rù bà wá, ẹ̀yin ọmọ Yorùbá máa pẹ́.
Bàbá Akíntóyè ló ń sọ̀rọ̀ live lórí Yorùbá Nation Radio TV. Mo kí àròlé tẹ́ntẹ́n.
Àwọn kan ní bàbá àwọn jẹ́ ká ti jẹ́ ìgbà àfàmọ́ ní à.
Ẹ bá wa share, ẹ bá wa share. Tí bàbá Akíntóyè bá ń sọ̀rọ̀ báyìí, ó yẹ ká máa share ni. Wọ́n important. Èmi náà ṣe parí program mi, mo tún ṣe láti sáré set eléyìí. Ẹ bá wa share.
Láti ẹ pẹ̀kun. Ó yàtọ̀ sí à. We are living. Happen as it may. Ẹnìkan kan ò lè dẹ́rù bà wá. Yeah. Àwa Yorùbá will have the capability Ọlọ́run fi sí wa lára láti bẹ̀rẹ̀ ayé wa. Wípé we can produce wealth, we know how to produce wealth. We produce the richest towns and cities in Africa before the white man came. We can do it. Tó ẹ̀rọ ọ̀gá wa, ẹ̀yin ọmọ wa tẹ̀ ń sáká kiri, ẹ má jẹ́ kẹ́rù náà àwọn ọlọ́pàá máa ń yín nípa wọn ṣe kìnìún kan. We are going to see to that. There is no fear. We want our country. When you stand up in the crowd and you are going around and say you want to your land, or you want Yoruba nation, whatever you like to call it, you are doing entirely something that is legally right. Kò sẹ́ni tó lè dẹ́rù bà wá. Bó ṣe jẹ́ nìyẹn. So, báwo ni Western Region? Àwọn ń ṣe tiwa lọ. Àwọn náà tún ṣe tiwọn. Àwọn East náà ń ṣe tiwọn. Nígbà tí wọ́n ti ṣe amalgamation tán, kò sí kankan tó bẹ̀rẹ̀ ju pé àwa tí wá ń ṣòwò, àwọn àti wá láwọn trader, àti wá, our cities like Lagos and Ibadan, àti wá the centers of great great trade and business and so on. Nígbà tí ogun wọn parí, táwọn òyìnbó wá kó, wọn ní wọn máa wá sọ Nàìjíríà di country kan. Ìgbà yẹn tó sọ Nàìjíríà di country kan o. Amalgamation ò sọ Nàìjíríà di country kan o. Nígbà tí Second World War lọ parí mọ́, Second World War, 1939 to 1945, nígbà tó parí ní September 1945, làwọn òyìnbó wá ṣèpàdé wípé okay, country wọn kọ̀, wọ́n ti ní káyé gbogbo ayé ìgbà wípé kí gbogbo àwọn country àgbọ́dọ̀ máa fún wọn ní independent. Àwọn òwúrọ̀ afẹ́ fún ní independent òkè àwọn kò ṣe kan. Ìdí náà ti lọ wá nìkan nìyẹn. Wọ́n wá fún wa ní constitution. The Nigerian Federal Constitution, 1949 to 1951. That, the Richards Constitution, Macpherson Constitution, the same thing. Change a little, a little. Yeah. So, in our the Western Region, and the Western Region tí wá, wọ́n sọ the second half of the South, ní Eastern Region, wọ́n kó gbogbo north rẹpẹtẹ, wọ́n sọ the Northern Region. From day one, làwa Yorùbá ti sá síwájú kọjá wọn lọ. From day one láti ń ṣe oríṣiríṣi táwọn yòókù ò tiẹ̀ náà lè ronú sí.
Bàbá wa wọlé, bàbá wa wọlé wọlé, à ń produce cocoa. Yeah, that's a major source of wealth. Kí ni secret? Ẹ jẹ́ ká ṣọ̀rẹ́ àwọn àgbẹ̀ wa. Bàbá wa dọ̀rẹ́ àwọn àgbẹ̀. Kì í sọ fún ọgbọ́n tí máa ṣètò àti máa bá ní export ẹ̀, àfúnni ní subsidized pesticide, nǹkan kan. Bàbá wa lọ̀rẹ́ wọn. Òun lọ̀rẹ́ àwọn ló gbogbo wọn fi ní gbogbo èèyàn bá bẹ̀rẹ̀ sí kánú kó lọ máa gbin kòkó. My own father had left farming when he was younger. Torí pé ó ṣọ̀rẹ́ àwọn òyìnbó kan, wọ́n introduce wọn sí petty little contract nílùú nǹkan kan títí on the railway, etc. But nígbà tó di 1950 kí àwọn tó gbogbo èèyàn wá gbin kòkó tó ń ṣe, he came back home and created a large cocoa plantation. Ìgbẹ̀lẹ̀ ìwà irú ẹ̀ nìyẹn ní gbé lọ nìyẹn. Bàbá wa Awólọ́wọ̀ ló ṣe. And cocoa became the means, the source of wealth for the Yoruba people to carry out a lot of progress, development, and the greatest source of foreign exchange for Nigeria. Àwa la lówó Nàìjíríà, àwa Yorùbá, a máa ń yá federal government lówó. Ìgbà mìíràn, owó tó federal government wá fẹ́ wá yá ní bàbá wa ní ẹ fún wọn, jẹ́ ká máa lọ. For instance, wọ́n ní gbogbo country ló ní football team. Àwọn Nàìjíríà fẹ́ ní football team. Gbọ́dọ̀ hire coach kan, federal government hire coach, but wọ́n lówó tó máa fi sanwó coach.
Signal látọ̀dọ̀ wọn nìkan ṣọ̀dọ̀ wa. Bàbá Akíntóyè ló ń sọ̀rọ̀ lórí Yorùbá Nation Radio and TV. It's a live transmission, so we're just picking the signal on our own platform. Even though a ṣe parí program tiwa tán ni, but as I was closing, I realized that this came up and I thought bàbá bá ń sọ̀rọ̀, we always learn a lot from him. Bàbá ti sọ̀rọ̀ nípa amalgamation, wọ́n sọ nípa bí a ṣe ń yá Nàìjíríà lówó and all that. Òun ni bàbá ń sọ̀rọ̀ lé lórí lọ́wọ́lọ́wọ́ nísìnyí kó tó di pé network location 419 ti gbé wọn lọ. Wọn kò ṣàánú Nàìjíríà. I think they are back now. I think it's coming back. Ǹjẹ́ àwọn bí aláti bí everything work ní bíbá. It's still the same problem. So it's not from me, it's from them. Because I've checked on my other laptop here. So it's definitely from their side. 21st century country cannot have his own satellite. Ìyẹn lè fẹ́ káwa jókòó tì àkàtì àì. So Baba Akintoye is the one having that interview, like I said, before the network went down. So we're just waiting for it to come back, hopefully, so we can gain a lot of experience from this our father. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. So as soon as the interview finished, we will end up the program. But for now, we're waiting. They've only done 20 minutes, and you can see some of the reason why we say we can't continue like this. So it's a complete nonsense. So time waster. Ìjọ la fẹ́ máa ṣe gbogbo eléyìí. How can you run a full business with this kind of situation? You can't run a business, especially if your business has to do with a lot of internet usage. Látẹ̀ǹkan. I hope it doesn't disconnect them as well. So I have to check on this laptop now. Be able to disconnect, be able to start again. Shit. It's a nonsense country. So let's see if they start anything again. Yàrá máa jókòó tí gbogbo ilé.
Basic, basic things of life. Nigerians will enjoy it. Tí múná lọ. Yeah, still the same problem. Ó kàn roll àtẹ̀ǹkan ni. Kàn roll àtẹ̀ǹkan ni. See if it comes back. Country is just a joke. So kí ilẹ̀ kúkú jẹ́ ká fọ́ gbogbo ẹ̀ sí wẹ́wẹ́, kólúkálukú lọ mú tiẹ̀ kó lọ tuntun. Because you're not gonna enjoy anything from this country if we continue like this. Can't continue like this. Oh no, wow. Kí ni mo sọ? Eventually to interrupt it. I don't know whether they are back again. So let's go and see. I know it's gonna break it. So let's go back to Yoruba Nation TV. Yoruba Nation. Ẹ jẹ́ ká fún wọn ní few minutes if it comes back. If not, then I end the whole program from my own end. Just give it another few minutes. So what I can just give it a few minutes. So what we can do is I was listening to this my brother earlier. Hashem. Ah, what a country. What a total nonsense. A country not Elisha. I think don't know whether they are coming back or not. So I don't know. Just end it. Anyway, a ti gbọ́ díẹ̀ nǹkan tí bàbá sọ. Gbogbo tí bàbá bá sọ, we can use it as analysis for a very, very long hours. So I think that's more than enough. I'm not sure whether it's going to come back or not. So I don't know. I don't know whether it's going to come back. So let's refresh again. I'm sure pẹ̀lú látọ̀dọ̀ àwọn, I'm sure Benin Republic network is good. The problem is coming from Nigeria. So Nigeria the problem yẹn ti ń bọ̀. Nigeria ni problem yẹn. All right, let's call it a night. I don't see it coming back. Refresh one more time. All right. Láti ọ̀dọ̀ wọn ní o, so àmọ́ tó ṣẹlẹ̀, wọ́n ti múná lọ. So wọ́n ti múná lọ. All right, ẹ jẹ́ ká end ẹ̀. Àti gbọ́ díẹ̀ nípa tí bàbá sọ tó important nìyẹn. At least we pick some. Ó dàárọ̀ gbogbo èèyàn.